Jẹ́ gbajúgbajà olórin ní orílẹ̀-èdè wa Nàìjíríà tó ṣẹ̀ jẹ oyè láìpẹ́ yìí, ó ti fi ipò aṣíwájú àti ipò àgbà hàn lásìkò ìgbà tí ó jáde kúrò ní ìpẹ́bí lẹ́yìn tí wọ́n ti fi jẹ oyè tán. Tani àwa ń sọ̀rọ̀ nípa rẹ̀ yìí? Òun náà ni K1 De Ultimate. Ó ti fi àìdùnnú rẹ̀ hàn lórí bí gbajúgbajà olórin tàkasúfèé ní Mohbad ṣe di ẹni ilẹ̀ ní àìpẹ́ ọjọ́.
We give glory to God Almighty. We have a whole lot of artists in our country that can keep the country together any day, anytime. We have Wizkid, we have Davido, we have Burna Boy, we have Tiwa Savage. Unfortunately, something happened to us a while ago. It caught us all unawares and it set us back, make us feel bad about ourselves and our attitude. Mohbad, rest in peace.
Tàtàtàtàtàtàtà fáwọn fake nigga. Àwọn tó fẹ́ ṣe mí wọ́, èmi wá ṣe mí lẹ̀. Tàtàtàtàtàtàtà fáwọn fake nigga. On silence mode, but beast ni mí. But they cause violence, but still peace ni mí. You don't have to hurt me before you win. You don't have to kill somebody before you sin. Oh, Charlie browse, let them struggle. Oh, let it go far. Without God, someone dúró tolúwa, sọ́kò fi ṣerú wa. Even though bá fún yín lábọ́tọ̀ lè spoon ẹ̀ lè jójú wa.
Thank you.
Èmi máa yẹ sí báyìí. Oh.
Mohbad, we pray to God Almighty, may your soul rest in perfect peace. We do not pray for all this unforeseen situation in our midst.
Ó jẹ́ kó di mímọ̀ pé inú òun kò dùn sí bí òǹkọrin ọ̀hún bó ṣe jáde láyé, torí ògo ńlá ni ó jẹ́ fún orílẹ̀-èdè Nàìjíríà, àti pé àdánù gidi tí kò sí ẹni tó lè dí àti àdánù tó lè fa ìfàsẹ́yìn fún orílẹ̀-èdè òun ni ikú arákùnrin ọ̀hún jẹ́. Lásìkò ìgbà tí ó lọ síbi ètò kan eléyìí tí wọ́n ṣe, ó wá fi ìṣẹ́jú díẹ̀ ó fi ṣe ìdárò lẹ́yìn ẹni rere tó lọ ọ̀hún, tó sì gbàdúrà kí Ọlọ́run tẹ́ sí afẹ́fẹ́ rere, kí a sì má rírú ẹ̀ mọ́ ní orílẹ̀-èdè wa Nàìjíríà. Ọ̀pẹ́yẹmí Òyìnwọlá ló ti ń jábọ̀ ròyìn láti ìkànnì amóhùnmáwòrán Wisdom Yard.